Eléyìí tún lágbára o, ẹ̀jẹ̀ sàn bàlàbàlà ńlẹ̀ o. Kọ́lọ́ ó mọ̀mọ́ kó wa yọ ni. Ibo lẹ̀jẹ̀ ti sàn bàlàbàlà ńlẹ̀? Ẹ̀jẹ̀ sàn bàlàbàlà nílé Ifẹ̀. Kí ló ṣẹlẹ̀ o tẹ́jẹ̀ fi ń sàn bàlàbàlà nílé Ifẹ̀? Gbogbo ẹ̀yin èèyàn, ó lágbára o, ó lágbára, ó lágbára. Èèyàn 10 ló pàdánù ẹ̀mí ẹ̀ lẹ́yẹ òsọkà. Bákan náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n fara gbọ́ta àbọ̀n. Kí ló ṣẹlẹ̀ gangan nílùú Ilé-Ifẹ̀? Bó ṣe ń lọ. Ẹ wò ó, ẹ wò ó, ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́, ó mọ̀ lámọ̀ ti gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ abàmì mọ̀ ṣẹlẹ̀ o. Ó ṣẹlẹ̀ nílùú Ilé-Ifẹ̀ níbi tójúmọ́ ire ti ń ṣe kíni tó ti ń mọ́ wá. Kí ló ṣẹlẹ̀ gangan nílùú Ilé-Ifẹ̀? Àmọ̀ gbọ́, wọ́n ní àwọn ẹgbẹ́ olóṣèlú méjì, ìyẹn ẹgbẹ́ òṣèlú PDP àtẹgbẹ́ òṣèlú APC, wọ́n láwọn mọ̀ ni wọ́n mọ̀ mú nǹkan lẹ̀ o. Wọ́n ní kẹ́ ẹ wá wo àwọn èèyàn bí wọ́n ṣe ń sá kolobákolobà, ẹ wá wo àdá aláàmù, ẹ wá wò bọn lọ́wọ́ àwọn ọmọ ìta tí wọ́n pera wọn lólóṣèlú, táwọn olóṣèlú ń lò, bí wọ́n ṣe dojú ìjà kọra wọn. Ẹ wá wò ó, wọ́n ní kíákíá àwọn èèyàn ó di kìrìkìtà, mi ò ní kú, ẹ̀mí mi ò ní bọ́ lónìí. Wọ́n lòun láriwo táwọn èèyàn fi bọ́nú. Ẹni tó ṣí ṣọ́ọ̀bù ń ti ṣọ́ọ̀bù lábàádì, ẹni tó sílé ìtajà ẹ̀, wọ́n ní kíákíá ni wọ́n bẹ̀rẹ̀ sí ní palẹ̀ ìtajà dé. Kí ló ṣẹlẹ̀? Ọjọ́ wo gangan nìṣẹ̀lẹ̀ eléyìí ṣẹlẹ̀ o? Eléyìí mọ̀ ṣẹlẹ̀ o nílùú Ilé-Ifẹ̀. Ìlú Ilé-Ifẹ̀, ibẹ̀ ló ti ṣẹlẹ̀ o. Ibẹ̀ láti gbọ́ wípé àwọn ẹgbẹ́ olóṣèlú méjì, ẹgbẹ́ òṣèlú PDP àti APC, wọ́n ní àwọn méjèèjì ni wọ́n fìjà pẹ́ ta o, tó fi di pé ìbọn ń ró ní kòsẹ́kòsẹ́. Wọ́n ní ẹ wá máa gbọ́ ìró ìbọn bí ṣe ń dún tí ẹ̀ ń gbọ́ kàràkàkàkà. Wọ́n ní ẹ wá wà àwọn èèyàn bí wọ́n ṣe ń sá lóní kíjokíjo. Wọ́n ní àwọn èèyàn kan tiẹ̀ wá ń sọ̀rọ̀, wọ́n ní ẹ̀yin aráàlú ẹ̀ẹ́dẹ̀ pàrọ̀ àtọ̀dọ̀fin inú yín. Wọ́n láwọn tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ dìbò fún, àwọn náà ń pa yín yìí. Wọ́n ní ẹ wá wo ẹ̀jẹ̀ bó ṣe sàn ńlẹ̀ lóní bàlàbàlàbàlà nílùú Ilé-Ifẹ̀. Wọ́n lé èèyàn 10 ni wọ́n sábàlẹ̀. Wọ́n ní kí ló ṣẹlẹ̀ gan-an? Wọ́n ní ṣẹlẹ̀ yìí, ọjọ́ ajé nìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ o, ní nǹkan bí ọwọ́ aago 6 àrọ̀lẹ́. Wọ́n lò láwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì yìí ni wọ́n mọ̀ dojú ìjà kọra wọn o, tí wọ́n ń yìnbọn lóní kòṣẹ́kòṣẹ́. Wọ́n ní gbogbo àwọn oníṣọ́ọ̀bù, ìyẹn gbogbo àwọn onílé ọjà tí wọ́n sílé ọjà wọn lẹ̀, wọ́n ní kíákíá pẹ́lòmíì kò rántí ti ẹlòmíì ò rántí ti ṣọ́ọ̀bù ẹ̀, ẹlòmíì ò rántí palẹ̀ ọjà mọ́ nígbà tí wọ́n ń gbòòrò òbọn tíbọn ń dún ní kòṣẹ́kòṣẹ́. Wọ́n ní nígbà tí wọ́n dojú ìjà kọra wọn, wọ́n ní ẹ wá wo ẹ̀jẹ̀ bó ṣe ń sàn ńlẹ̀ ní bàlàbàlà, wípé àwọn èèyàn wá ń sọ wípé kò kàn tiẹ̀ wá yé wa wípé àwọn ẹgbẹ́ òṣèlú tán náà pera wọn PDP, pera wọn l'APC, wípé ó ti yẹ káwọn èèyàn wa ó kọ́gbọ́n. Wọ́n ní ẹ wá wo àwọn ọmọ ìta bí wọ́n ṣe há àdá lé wọn lọ́wọ́, èyí tí ó gbàdágbàdá, èyí tí ó gbé pọ́npọ́ ó gbé pọ́npọ́. Wọ́n wá dojú ìjà kọra wọn. Kódà wọ́n ní wákàtí 2 gbáko làwọn ẹgbẹ́ méjèèjì ni wọ́n fi dojú kọra wọn o. Agbègbè bógan leléyìí ti ṣẹlẹ̀ o. Agbègbè kan ní o tí wọ́n pè ní Ìta Akọgun. Ẹ o, Ìta Akọgun gangan náà lélẹ́yìí ti ṣe kíni lọ́n ló ti ṣẹlẹ̀ nílùú Ilé-Ifẹ̀. Wọ́n ní èèyàn 10 ló jọ́lọ̀ nípè lójú ẹsẹ̀ wípé tí ò sí kálọ kábọ̀ ńbẹ̀. Wọ́n ní ẹ wá wo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n fara gbọ́ta àbọ̀n. Wọ́n láì mọye èèyàn tán là ń pọ́npọ́n lórí, ẹni tán gé ládàá, ẹni tó ríṣiríṣi. Wọ́n ní tẹ́ ẹ bá rí n tó ṣẹlẹ̀ nílùú Ilé-Ifẹ̀ níbi tójúmọ́ ire ti mọ́ wá fún gbogbo ọmọ Yorùbá, wípé tíyẹn lè sọ pórísun ilẹ̀ Yorùbá nírú eléyìí tí ń ṣẹlẹ̀ látàrí wípé ẹ fẹ́ dìbò, ẹ wá ń pa àwọn aráàlú tẹ́ ẹ lẹ́ fẹ́ máa ṣe kíni, ẹ fẹ́ jọba lé lórí, ẹ ń pa àwọn aráàlú tẹ́ ẹ lẹ́ fẹ́ ṣèlú lé lórí. Wípé ńgbà tẹ́ bá ti wá pa àwọn aráàlú tán, kí wá ló wá kù? Àwọn èèyàn wá sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ. Àwọn nǹkan kan tí ẹ sọ, wọ́n láàánú àwọn òṣèyìn. Àwọn kan ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n nídìí táànú àwọn òfin ní ṣe yín rè. Wọ́n ní ṣé ẹ ti gbàgbé ni? Ó ní iye ọdún tí PDP tó fi rúùlù, wípé lásẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ọbẹ̀ kí lẹ rí mú bọ̀ ńbẹ̀. Wọ́n ní APC náà tún gbàjọba, APC náà tún ti lọ́dún 8, wípé kí wá lẹ rí mú bọ̀ ńbẹ̀. Wọ́n ní ṣùgbọ́n jọni lójú wípé ó jẹ́ nǹkan ìbànújẹ́ wípé àwọn aráàlú sì tún sátẹ̀lé àwọn olóṣèlú tí wọ́n ń fìyà jẹ wọ́n lójoojúmọ́. Ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ yìí, àìmọye èèyàn ló farapa o ló ní yánnayànna. Àìmọye èèyàn ló jẹ́ wípé kódà Àti jẹ́ èèyàn gan mọ́. Kọ́lọ́hún ṣe kíni, kọ́lọ́hún mọ́ kó wa yọ ni. Látàrí wípé ẹ fẹ́ dìbò, ẹ dìbò, ẹ bẹ̀rẹ̀ sí ní pa aráàlú. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ o. Wọ́n láwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì ni wọ́n dojú ìjà kọra wọn o. Wọ́n lérò pé bóyá ojú ogun náà wà ní, torí pé wọ́n da ojú ìbọn kọra wọn ni. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní yìnbọn lura wọn. Wọ́n ní tẹ́ ẹ bá wá wò ó, àwọn ọmọ ọ̀rá ìsá àwọn náà ni. Wọ́n ní mélòó lẹ rí nínú àwọn ọmọ olóṣèlú tí wọ́n jáde síta tí wọ́n sọ pé àwọn fẹ́ lọ líìdì bátù? Wọ́n lẹ́ẹ̀ lè rí nǹkan kan nínú wọn. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ tálíkà, ẹ̀yin tẹ́ ẹ ti ọlọ́mọṣẹ́ yín lákúrí wípé ṣé ẹ rọra yín pin ni? Bẹ́ẹ̀ bá kàn tiẹ̀ wá rọra yín pin, ẹ̀yin náà lè di gómìnà, kò sí tẹ́ ẹ̀ lè dá. Ńgbà tẹ́yin bá wá yọ̀ǹda ara yín kẹ́ ẹ máa yìnbọn, kẹ́ ẹ máa pa àwọn èèyàn nítorí èèyàn kan, nítorí pé èèyàn kan fẹ́ ṣe gómìnà, nítorí pé èèyàn kan fẹ́ ṣe pírẹ́sídẹ̀ǹtì, ẹ wá bẹ̀rẹ̀ sí ní yìnbọn, ẹ bẹ̀rẹ̀ sí ní pa àwọn aráàlú, ẹ sọ àwọn aráàlú sínú hílà hílo inú Ilé Ifẹ̀. Òun lélẹ́yìí ti ṣẹlẹ̀ o lọ́jọ́ ajé. Wọ́n ní tẹ́ ẹ bá dé ìta Balógun nílùú Ilé Ifẹ̀, wọ́n láàánú èèyàn ó ṣe yín. Kódà àwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì wọ́n wá ń dìnáì rẹ̀ o. Wọ́n ní àwa kọ́ o, bí APC ṣe ń dìnáì wípé àwọn ọmọ ẹgbẹ́ àwọn kọ́ o, bẹ́ẹ̀ náà ní PDP náà ń dìnáì wípé kì í sọmọ ẹgbẹ́ àwọn, wípé àwọn òṣò ní jàgídíjàgan. Wọ́n ní tẹ́ ẹ bá ti wá wò gbàtíjà yìí ṣẹlẹ̀, wọ́n ní ṣé bí kíní òṣèlú ní lọ lọ́wọ́ tí wọ́n fi fèsì ara wọn. Kódà ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Yẹ́misí Ọ̀pálọ́lá, òun náà mọ̀ sọ̀rọ̀, ó bá wọn sọ̀rọ̀ o. Ó ní wípé sẹ́rí ń tó ṣẹlẹ̀ yìí, wípé ìwà tí ò kàn tiẹ̀ da rárá ni, wípé kò yẹ kírú eléyìí máa ṣẹlẹ̀ láwùjọ ibi táwọn èèyàn wà, tá là ń gbé, tá là ń bára wa gbé. PDP, APC, ṣé àyíṣe èèyàn ni? Ó sì wá jẹ́ pé àwọn èèyàn sọ pé ẹ tí ì rí nǹkan. Kódà ńgbà téèyàn kan ó sọ, wọ́n ní ẹ ti gbàgbé pé February ti dé ni, wípé bí wọ́n ṣe é ṣe nù. Ṣùgbọ́n pé ẹni torí ẹ̀ bá pé yóò yà jòkó sínú ilé ẹ̀, kò ní í jáde, torí ẹ ń bá kú, ẹ ń bá ti kú ní tiẹ̀ tán. Nílùú Ilé-Ifẹ̀, àwọn olóṣèlú dàbẹ̀rú gbùdùgbùdù, àwọn PDP àti APC wọ́n dojú ìjà kọra wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn, ìbọn ń dún kàràkàkà, ìbọn ń dún ní kòsẹ́kòsẹ́. Wọ́n ní èèyàn 10 ló pàdánù ẹ̀mí ẹ̀ ní wàràǹṣeṣà. Onípọ́npọ́ gbé pọ́npọ́, aládàá náà gbàdá lọ́wọ́. Wọ́n wá sọ aráàlú, wọ́n sọ wọ́n sínú hílàhílo. Ẹ wò ó, ìlú Ilé-Ifẹ̀ níbi tójúmọ́ ti mọ́ wá, ibẹ̀ lélẹ́yìí ti ṣẹlẹ̀ o. Oríṣiríṣi ọ̀rọ̀ àwọn èèyàn làwọn èèyàn ń sọ o. Ẹ̀yin tẹ̀yin náà bá lórí ọ̀fẹ́ tẹ̀yin ń wo ìròyìn, bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ibi tí gbogbo ọmọ Yorùbá gbàgbọ́ rèé pé gbogbo ibi tí ìran Yorùbá ti wá nù, ṣé wẹ́bẹ̀ wá ló wá yẹ kó máa dàrú? Àwọn èèyàn kàn tiẹ̀ wá ń sọ, wọ́n ní gbogbo àwọn olóyè kí wá ni wọ́n wá ń ṣe tí wọ́n ṣe ń wò tí gbogbo ẹ̀ fi ń dà báyìí. Ẹ gbọ́, bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ojú wo lẹ̀yin fi wò ó? Ṣé bó ṣe yẹ káwùjọ ó rí nù yẹn? Ṣé irú àwùjọ tá à ń retí rèé? Ẹ comment, ẹ share ẹ kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa nínú Ilé-Ifẹ̀. Àwọn ẹgbẹ́ òṣèlú méjì wọ́n dojú kọra wọn, èèyàn 10 ó dèrò ọ̀run àsàǹtẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn farapa tí wọ́n fara gbọ́ta àbọ̀n. Èmi ní kí n já sí yín létí ni, ká má jẹ́ kí tí yín ó di, ká sì má jẹ́ kójú yín ó fọ́ sáwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní location 9. Ẹ wò ó, kò ní jù báyìí lọ o, bó ṣe ń lọ ni.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.